Bàbá wa Ọ̀jájá the Second, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Koiki Media will bring the world closer to your doorstep. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ni ẹ ti ń wò lórí ìjókòó níbi tí wọ́n ti ń retí kábíyèsí wa Ọ̀jájá the Second, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Kábíyèsí o, à ń retí bàbá lọ́wọ́lọ́wọ́, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ni ẹ ń wò tí wọ́n jókòó sí wájú wa. À ń retí kábíyèsí Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Koiki Media will bring the world closer to your doorstep. À ń retí kábíyèsí Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá.
Ẹ jẹ́ ká dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó. Inú bàbá kábíyèsí ò ní dùn láti rí pé a dúró gbogbo. Ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó. Àwọn tá a bá ráyè jókòó, ká bọ́ sẹ́gbẹ̀ẹ́ náà àtẹ́gbẹ̀ẹ́ bí ẹ má jẹ́ dúró síbi ọ̀nà ọ̀nà.
Koiki Media will bring the world closer to your doorstep.
Lórúkọ bàbá wa kábíyèsí Ọlọ́fin Àdìmúlà, Àrólé Oòduà, Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá, ẹ jẹ́ sọ pé kábíyèsí. A kí gbogbo wa tá a wà ní gbàgede yìí. Àwa fẹ́ bẹ̀ gbogbo wa náà tá a wà ní gbàgede yìí. Pẹ̀lú pé bá a ṣe kí gbogbo wa tá a wà ní gbàgede yìí, a fẹ́ bẹ̀ wá, ètò tá a wá ṣe bí a bẹ̀ wá láti jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ bá a ṣe fẹ́, àfẹ́ ariwo. A kí gbogbo ẹ̀yin èèyàn tó wà níbí, ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ kíkí mi láti orí ọ̀gá mi, oníròyìn kábíyèsí, the press secretary to the Imperial Majesty, Ọ̀túnba Moses Yẹra Ọ̀nà. Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ káàbọ̀ sí i. Mo kí olórí ẹ̀ṣọ́ bàbá wa kábíyèsí, his chief security officer, Mr. Kọ́láwọlé Ìmàwọ̀. Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún àwọn náà. Mo ti bẹ̀ kí gbogbo àwọn
Koiki Media will bring the world closer to your doorstep.
Mo kí bàbá wa Kúnlé Ológun, ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún àwọn náà.
Koiki Media will bring the world closer to your doorstep.
Mo kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú akéwì tí wọ́n wà níbí. Èèyàn kan náà wà ní tó jẹ́ akéwì, kì í fẹ́ kí n máa dárúkọ, ṣùgbọ́n Àjànàkú máa dárúkọ, ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún Àjànàkú náà. Mo kí gbogbo onílé àti gbogbo àwọn àlejò.
Bring my charger at the corner.
Mo kí ọmọ bàbá wa kábíyèsí Ọọ̀ni. Ọ̀gá, ẹ bá wa pàtẹ́wọ́ fún un. Lẹ́yìn eléyìí,
Koiki Media will bring the world closer to your doorstep.
Nínú gbàgede tá a wà yìí, mo rí àwọn nǹkan kan tó wú mi lórí tó pọ̀. Mo sì gbọ́dọ̀ sọ, ọ̀gá mi wò mí lọ́ọ̀kan. Nínú èdè òyìnbó, wọ́n ní nǹkan kan tó bá jọyàn lójú, wá ní incredible. Tó bá tún wá rí nǹkan tó tún yà yàn, ní awesome. Tó bá rí nǹkan kan tó tún wá jẹ́ pé
Koiki Media will bring the world closer to
Bàbá rẹ̀ kẹ̀kẹ́ gbogbo ẹ̀kọ́ wọ́n jẹ́ ni. Èèyàn tó bá fúnlẹ́jọ́ òní rọrùn ìgbà orí ni wọ́n fi mú mi ẹ̀jẹ̀ yẹn lákúntẹ́bẹ̀ lárẹ̀. Eléwà fún ọmọ ìwà ìkẹyọ̀. Orí ọ̀dẹ́ ni yìí máa ní ìṣẹ̀kẹ́ ọmọ aládé sẹ́sẹ́. Àrè ló tẹ̀lé mọ́ rẹ̀ ẹ̀ka lẹ́jọ́ mi. Àbúrò ọmọ aládé kò dán. Ìgbòho ọ̀la. Èrò àdínkù ni ọmọ ọlọ́dọ̀ kọ́ ọ̀tàrà. Èyí tó sọ wọ́n ẹ̀kẹ́ yìí máa sọ̀rọ̀ wọ́n ẹ̀kẹ́ owó dẹ́kun lé ọ̀sílẹ̀ àtàkàtà. Àtàkẹ́kẹ́ ojú òkúta ọ̀kan mi bẹ́ẹ̀. Àwọn àbábáyé òwúrọ̀ ọmọ sọ́sẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní ọkọ̀ mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí ibi dandan kọ́ máa bá lábẹ́ èrò àgbọ̀ ọmọ jèjì làbádùn. Orí adé ọmọ mi yóò ti tẹ̀lé ọmọ aládé sẹ́sẹ́ fún. Àbúrò ọlọ́pàá tó wá yìí kẹyọ̀. Ilé rẹ̀ lọ́wọ́ lónìí. Ìgbòho ọ̀sà. Bàbá bàbá yóò ní kí àpò ọkọ̀ òkè. Àkọ́kọ́ àrà ti para rẹ̀ lájúbà. Ẹgbẹ́ ẹgbẹ́ ọ̀sà ẹgbẹ́ ọ̀sà wọn rẹ̀ lẹ́yìn. Ìgbòho lábúlé yìí lókè ìpàdé àpèsè ìlú káraká ìjẹrẹ. Ẹkùn ọkọ̀ òkè. Ẹkùn lọ́tà ayídógún. Wọ́n lẹ́bọ̀ lẹ́yìn ìjagunla abilá wájú. Wọ́n fẹ́ bí ó yọ lẹ́sìn kò
Koiki Media will bring the world closer to your doorstep.
Iwájú iwájú lọ́lẹ́rìí gbé. Ìgbòho ọ̀sà, ọjà lọ́la iwájú ló sì mọ́ lọ. Ẹni bá ní òkú ikú ni kó wọlé wọn, obìnrin ó bìrọ̀ sọ́dọ̀ rẹ̀ lọ́rùn. Kábíyèsí máa wọlé. Ṣàlẹ́ àbọ̀ máa wọlé. Ọba tó.
Kábíyèsí tàbí ẹgbẹ́ ọ̀nà. Ọba Kẹ́hìndé Èjìrẹ́, ẹ káàbọ̀ sáàrin wa tó tó ọba ní.
Koiki Media will bring the world closer to your doorstep.
Ẹ máa kí ajagun nínú ọmọ Yorùbá Sunday Igboho. Ẹ káàbọ̀ sígbà òdà ayé tó tó máa fẹ́ ná wa. Akọ́dà ayé nìdí nìdí tó lẹ́yìn pé ọmọ Yorùbá lápapọ̀. Sábà lò sábà jí, sábà sùn sábà dìde, wọ́n ti lọ sí Odùduwà torí pé ní bàbá wọn ní àròlé ìfẹ́.
Ẹ ṣé.
Koiki Media.
Mo kí bàbá wa kábíyèsí. Hello. Mo kí bàbá kábíyèsí.
Akíndélé Akíndélé tó kọ́.
Mo kí bàbá wa kábíyèsí.
World closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. À ń retí kábíyèsí.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà ṣe sùúrù, network yẹn ló ṣe bákan. Ẹ ṣe sùúrù, ẹ̀yin èèyàn mi. Mo kí gbogbo wa, a kú dédé àsìkò yìí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á délẹ̀ lérí wa lágbára Elédùà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjire kò ní bàjẹ́. Oòduà Republic, no going back. Oòduà Nation, no going back. Ẹ lágbára Elédùmarè, a ò ní padà sẹ́yìn. Mo kí gbogbo wa lórí ìkànnì. Agbẹ́gilére, mo kí yín o, ẹ káàbọ̀ o. Àbíyẹ ní mí, ok, àbíyè ní mí. Mo kí yín, àbíyè ní mí, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣáà bá wa máa share, ẹ bá wa máa share ètò yìí lógúnlógún àti lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí wa lágbára Elédùà. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ dáadáa kí ẹ jájọ máa gbádùn ètò náà lọ. Ẹ ṣe sùúrù kájọ máa gbádùn ètò náà lọ síwájú. Ẹ bá mi máa share ètò yìí.
Àtẹ̀wọ́ fáwọn náà.
Ẹ̀yin èèyàn wa.
Koiki Media will bring the work closer to your doorstep.
Mo kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú akéwì
Ẹ̀yin èèyàn wa.
Bí èèyàn kan náà wà ní tó jẹ́ akéwì, kì í fẹ́ kí n máa dárúkọ, ṣùgbọ́n Àjànàkú máa dárúkọ títí máa pàtó fún Àjànàkú náà. Mo kí gbogbo onílé àti gbogbo àwọn àlejò. Mo kí ọmọ bàbá wa kábíyèsí wọn ní ọ̀gá ẹ bá wà tí wọ́n fún. Lẹ́yìn eléyìí,
Koiki Media will bring the work closer to your doorstep.
Nínú gbàgede tá a wà yìí.
Ẹ̀yin èèyàn mi, mo sáré tún switch yín ni o, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé o. Mo rí i pé network yẹn ṣe bákan, mo tún sáré switch yín síbòmíì kí ẹ ṣáà ti make sure pé ẹ gbádùn ètò yìí ní orí ìkànnì Àrólé Bàbá 1010 TV. Bàbá wa Onírìṣà, wọ́n ti wọlé. Bàbá wa Onírìṣà, wọ́n ti wọlé. Bàbá wa Onírìṣà, wọ́n ti wọlé. Olórí aládé gbogbo, wọ́n ti wọlé.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Bàbá wa, ẹ jọ̀ọ́.
Bàbá wa Onírìṣà, wọ́n ti wọlé.
Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jọ̀ọ́, àwa yòókù yẹn já kó wájú, ẹ fi.
Bàbá wa Onírìṣà, wọ́n ti wọlé wá. Ẹ jẹ́ n tún switch ibi tí ẹ ti máa rí dáadáa bó ṣe ń lọ rèé lọ́wọ́lọ́wọ́. Bàbá Onírìṣà, bàbá ti wọlé. Bàbá wa Onírìṣà ti wọlé. Bàbá wa Onírìṣà ti wọlé. Olóyè ọmọ Adéyẹmọ ti jókòó síwájú bàbá wa Onírìṣà.
Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín in. Ìyá network ni bàbá mi Adéyẹmí Ọláyẹmí, network ibi tá a wà ní ibi network yẹn ló fà á. Ẹ báyá ká dẹ̀ lo eléyìí, bóyá ká lo eléyìí, ẹ jẹ́ ń switch yín sílẹ̀ ńgbà yẹn, tẹ bá like ẹ̀ kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ̀yin èèyàn mi, ó yá, ẹ jẹ́ ń switch yín sílẹ̀ yìí, tẹ bá like ẹ̀ kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ ń switch yín sílẹ̀ yìí, ẹ jẹ́ ń switch yín sílẹ̀ yìí, ẹ jẹ́ ń switch yín sílẹ̀ yìí. Ọ̀, báwo lẹ ṣeré lè sí?
Wọ́ọ̀rẹ́ aláṣọ bámi sẹ́ta là pípa bámi sí ọ̀tẹ̀ náà fi lẹ́lẹ̀ ọkùnrin bí làákò ọkùnrin tí níbi abẹ́ làákò ìṣàkó ẹlẹ́dẹ̀ bá bọ̀ mbẹ́bẹ́ ìdílógún sọ̀tà ìlú àgbà ẹ̀jẹ̀ ni wọ́n kú sí ẹ̀rọ pa wọn ẹ̀dá kẹ̀lẹ́ yẹ̀ kẹ́yẹ̀ tó wọ́n ti bá yọ̀ sọ̀tà tó wọ́n ti bá yọ̀ di kúyà ní kó kú o. Ẹ̀dá kẹ̀lẹ́ yẹ̀ kẹ́yẹ̀ tó wọ́n lọ́wọ́ tàpá sí orírun yìí ọ̀sẹ̀ àlọ́rẹ̀.
Mr. Adéyẹmí Ọláyẹmí, báwo lẹ ṣe rí eléyìí tí a switch sí yìí, báwo lẹ ṣe rí sí?
Yóò dúró nínú àbẹ́wò lórí gẹ́gẹ́ igi dúdú olúfẹ̀ tí pẹ̀jẹ́ wọn ní sàn pẹ̀jẹ́ wọn ní tàpá sí ibi orírun yìí kẹ́ máa mẹjẹ wọn. Ayé kẹ́ ṣẹ́gun ọ̀tá kẹ́ sẹ́yìn odi ọ̀tá bàbá yìí kẹ́ ṣẹ́gun wọn ọ̀tá àkọ́kọ́ èyí kẹ́ ṣẹ́gun wọn àwọn èyí kẹ́ ṣẹ́gun wọn. Wọ́n lọ pẹ́ yẹn ní forí lánàá babaláwo ní ṣe bí ojó bí ojó oníṣègùn ní ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní bí àìgbọ́dọ̀ àdúgbò fún ọmọ ẹjọ́ balẹ̀ ó kó sẹ́rù sẹ́rù ọ̀rọ̀ ìṣúwádìí wá tàṣí oníṣègùn lójú ló pé ní níbi ọba ní orí ni kò máa jẹ orí ilẹ̀ tó fi paná orí ni kò tiẹ̀ pa. Wọ́ọ́rẹ́ aláṣẹ wọ́ọ́rẹ́ aláṣẹ wọ́ọ́rẹ́ aláṣẹ ìgbóyèké ọ̀tàgbáko àwòrán wo nínú rọ́mọ̀ ṣẹ́jú alókè ìlú àjànà ìjọ tí wọ́n fọjọ́ kúrẹ̀ lápẹ́ kí olúwa ni wọ́n pẹ́ kí ni wọ́n ṣe bí kí ní kó fẹ́ ń bẹ́ẹ̀ kú.
Ok, ẹ like ẹ, ok, Ọlárẹ̀wájú, ok, ó dáa, ó dáa, ó dáa, a máa filẹ̀ sílẹ̀ yìí, a máa filẹ̀ sílẹ̀ yìí. All right, thank you, thank you. All right, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá mi share ẹ ńgbà náà, ẹ bá mi share ẹ, ó dáa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. All right, Owólabí Táíwò, ẹ ṣé, mo dúpẹ́. Owólabí Táíwò, thank you. Yeah, aláta, ok, alátayẹyẹ ẹ, Rilwan, Rilwan, mo kí yín.
Ńlá Azeez, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sà.
Àkàndá ti tari lẹ́rí, Àkàndá ìjọba ìlú tòmí o. Babátúndé jọba ìlú tòmí ní. Òkèrè òmínú ilé òbínú.
Owólabí Taiwo, thank you very much, my brother, my sister, thank you. Owólabí Taiwo, ẹ káàbọ̀ sórí ètò.
Àkàndá ọmọ Rísíkà ọ̀nàbọ̀dé. Àkàndá ọ̀nàbọ̀dé. Àkàndá di bàbá. Ájìtẹ̀kiri. Babátúndé di bàbá Ájìtẹ̀kiri. Obìnrin tìtẹ̀ títí ìwọ̀n orí gèlè bẹ́ sórí. Ọkùnrin tìtẹ̀ títí ìwọ̀n orí fìlà dé sórí. Babátúndé di bàbá.
Ẹ ṣeun, Akérèlé Bukola, ẹ ṣé, mo dúpẹ́ o. Akérèlé Bukola Kọ́láwọlé, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá mi pín lórí social media, ẹ máa bá mi pín lórí YouTube channel. Olóyè Ìgbòho lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àti madam àti Wálé, ẹ dákẹ́ náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kábíyèsí, àkíyí àwọn aláṣekù wọn ní fi í sílẹ̀. Bàbá, lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀mí yá kò fún wa o. Àwọn àgbàlagbà wọn ní asáré títí àbójọ́ àbòrèkùn àbóṣù ọ̀rọ̀kọ̀rọ̀ báyìí ní fáànà lẹ́nu ikú tó lọ́wọ́ pa yín lórí kò ní rí yín pa. Àṣà lọ́mọ kékeré ṣa òkúta, àrùn tó lọ́wọ́ ṣe yín lẹ́nu kò ní rí yín bàbá. Àṣà lọ́mọ kékeré ṣa òkúta. Ṣẹ́ẹ̀dẹ̀ ni òmẹ́ni ọba, òjò wọn mẹ́ni ọwọ́. Ọ̀pọ̀ èèyàn tó ní ọba ṣe lọ́wọ́ lọ́pọ̀ gbà, gbogbo wọn lè jí dálé lórí. Òjò ìbá tí mẹ́ni ọ̀wọ̀ ìbá tí kò ní ṣọ̀kúta kó pọ̀ lọ́yà. Àwọn wọn dífá fún ibi yẹ ọmọ àjà níwà ǹjẹ́ ọ̀kọ̀rọ̀ yẹyẹ ibi á máa yẹ lórí ní bàbá. Ibi tá a dé lẹ́nìí, Akí bàbá wa aráyégún ti Èkìtì, ẹ káàbọ̀. Àbí ẹjá sọ pé kábíyèsí o. Akí bàbá wa Sàlùtì ẹgbẹ́ ọ̀rọ̀, ẹjá sọ pé kábíyèsí o. Akí bàbá wa Ọdẹ́sẹ̀, ẹjá sọ pé kábíyèsí o. Akí bàbá wa Aláṣípa, ẹjá sọ pé kábíyèsí o. Akí bàbá wa Kúnlé Olókòdúdú. Akí Àjẹ̀nùkú Akéwì bẹ́ẹ̀ akí bàbá wa Ọ̀rànfẹ̀ onílé náà kọ̀rọ̀ jùlọ.
Owólabí Táíwò, mo kí yín, ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, ẹ káàbọ̀ síbí. Àwa kí bàbá wa Ọ̀túnba Ayọ̀ Olúmọkò mọ̀kò a máa lápẹ̀rẹ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Ibi tá a dé, ọmọ bàbá wà nù gbàgede yìí láti wá kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Kótó ni pé bàbá wa dé orí àpèrè Ọ̀ọ̀ni, ntó wà lọ́kàn wọn ní àlàáfíà. Ntó wà lọ́kàn bàbá Ọ̀ọ̀ni, àlàáfíà. Lẹ́yìn ìgbà tí wọ́n sì ti dórí àpèrè tó ti pé ọdún 10, àlàáfíà ni gbogbo ọ̀rọ̀ ẹnu bàbá, àlàáfíà lọ́ fi máa ń sọ pé ó ti ṣe é ṣe, á ṣe é ṣe fẹ́mi o. Kó tó di pé bàbá lórí àpèrè, pẹ̀lú àṣẹ ọ̀gá mi, bàbá wa ní oníṣòwò pàtàkì, gbogbo nǹkan tó fi ń ṣe òwò ní tọmọlúwàbí ló bàbá ṣe. Wọ́n wà nínú nǹkan tí wọ́n pè ní real estate náà tó bá ní kọ́lé, bá ní ìràlẹ̀, bá ní kọ́lé. Bàbá tó wà nínú àwọn tó ń ṣe ibi ìgbafẹ́ tá a mọ̀ sí hospitality. Hospitality yìí, lára àwọn ibi tó ń jẹ́ ibi ìgbafẹ́ tó tóbi jù lẹ́kọ̀ọ́, Ìnàgbé Resort, bàbá wa Ọ̀ọ̀ni lónìí. Ibi tó tún jẹ́ ibi ìgbafẹ́ tó fẹ́ tóbi jù náà nípínlẹ̀ Ọ̀ṣun, Ife Ground Resort, bàbá Ọ̀ọ̀ni lónìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ìgbafẹ́ tó tóbi jù nílùú Àkúrẹ́, Ọ̀jájá Park, bàbá Ọ̀ọ̀ni lónìí. Ẹja sọ pé kábíyèsí o. Láìpẹ́ láì jìnnà, ilé ìgbafẹ́ tó tún máa wà láwọn ilé ìgbafẹ́ tó máa tóbi jù nípínlẹ̀ Èkó, bàbá Ọ̀ọ̀ni náà ló.
Ọdún Ayọ̀ Àtàndá James, mo kí yín, ẹ káàbọ̀ o. Jókòó Tadé Fásótìn, mo kí yín o, ẹ ṣé dúpẹ́.
Bàbá tún ti nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, láìpẹ́ láì jìnnà, Ọ̀jájá Kábíyèsí.
Ẹ ṣeun, Jókòó Tadé. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Nílùú Òṣogbo, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Ní Ẹdẹ, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Nílé Ifẹ̀, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Lẹ́kìtì, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tá ẹ rí, bàbá fi ń pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ ni. Ó kéré tán, ọ̀dọ́ tí ò níye ni bàbá ti wá iṣẹ́ fún. Lára àwọn náà lẹ́yìn tó ń sọ̀rọ̀ yìí náà wà, tẹnu bá jẹ ẹnu gbọ́dọ̀ lọ. Bàbá ò nílò láti mọ ẹni tó bí ẹ kan tó ṣèrànwọ́ fún ẹ.
Fákùnkìrì, mo kí yín, ẹ káàbọ̀ o.
Gbogbo wa pátápátá, ẹ tó bá pọ̀ kó o jèrè ọ, ẹ dìde kẹsì aṣọ pé kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí. Ẹbí àjọkòó. Ká má bàa wọ́n lọ. Fún àyè tẹ́ bá wá sínú ààfin fún ìgbà àkọ́kọ́, máa ń fẹ́ rí tọ́jú òkú lẹ́sẹ̀ bàbá yìí. Àwọn alágbára ni wọ́n o. Wọn dàbí irú èmi tí mò ń jẹ fùfú o. Àwọn alágbára ni. Àwọn ni wọ́n kọ́kọ́ máa ń rí Ọọ̀ni lójúmọ́. Àwọn ẹ̀nà máa ń rí Ọọ̀ni tó bá tún dalẹ̀. Torí bẹ́ẹ̀, tó bá sọ pé kó o jókòó síbi kan gbọ́ ohun tó bá sọ, microphone wọn bá bẹ̀ sọ̀rọ̀ gbọ́ o. Microphone lè ní mú dání o, lórí pé ibi tí mo dó sí o, ó yàtọ̀ síbi tó wà o. Onípele ìpele ní o, kìíní kan ló súnmọ́ náà o. Ọmọ bàbá tó wà nù gbàgede tó wá kí bàbá, látàrí ipa tí bàbá kábíyèsí ń ṣe, ọmọ ilé ni, ọmọ tí bàbá fẹ́ràn ni, olóyè Olúwa Sunday Adéyẹmí Adéyẹmọ Sunday Ìgbòho, ẹ̀yẹ bá bàtà fún ọmọ tó wà ní.
Bàbá wa olóyè Sunday Adéyẹmọ, inú ọ̀rọ̀ kan tẹ́ ẹ bá mi sọ, kábíyèsí, bọ́lá ṣe máa ń tó ìrìnàjò yẹn rí o. Àjọ gbélé lóṣogbo, wọ́n wá sọ̀rọ̀ pé á kọ́lọ́ jẹ́ káwọn jẹ́ èèyàn mọ́ ayé o. Àwọn kò ń gbò àwọn wá sí Ìbàdàn. Ìgbà táwọn ó dé Ìbàdàn, ọ̀dọ̀ àfáà kan làwọn wá kiri.
Adérónkẹ́ Àyànṣọlá, olórúkọ tó fine, Adérónkẹ́ Àyànṣọlá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi máa kí ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much.
Bẹ́ẹ̀ ó máa ń sòótọ́. Ẹ máa rántí Fẹ́mi àti Démọ́lá, gbogbo àjọ ń bíbọ̀ ni. Wọ́n ní àtọ́lọ́ bá lè ṣe é. Wọ́n máa ti wá sọ́dọ̀ wa ni wọ́n ti wá lọ sọ́dọ̀ testing ground ìgbà yẹn, owó bàbá àdáni yẹn nìkan. Mo bá yín yọ̀, mo bá yín yọ̀ pé ẹ lè rí tàn rí pa o. Mo bá yín yọ̀ pé ẹ lè rí tàn rí pa. Orí olóhùn fẹ́ bọ́rọ̀ dúró, ẹ kú oríire. Ibi tá a dé yìí láàrin ìbò lọ́pẹ́ nù. Mo kí ọmọ bàbá tó náwó àbí Ọpẹ́yẹmí ọ̀gá lọ́pọ̀ wa. Ẹ fẹ́ máa pàtó fún ọ̀nà dáadáa. Ẹ máa pàtó fún ọ̀nà. Ibi tá a dé, à lọ sọ́dọ̀ Mọ́jàsọ́lá. Kó sọ́dọ̀ pé a sì débẹ̀ àwọn nǹkan kan. Ok, ọ̀gá mi nìyẹn tó bá ní ṣe ni o. Máa pe alàgbà Ṣínà Akínpẹ̀lú kọ́ máa bọ̀ ní tí microphone wà yìí. Mo ní Ṣínà Akínpẹ̀lú wà, mo kí, ok, ẹ sì fi wà. Mo kí ọ̀gá àwọn onímọ́tò tó wà níbí, ẹ̀hún Akínwòwò àwọn dà, ẹ máa pàtẹ́wọ́ fún àwọn náà. Mo dẹ̀ tún ti rí ọ̀gá náà, ẹ máa bẹ̀ wá kí bàbá Aládé ẹ̀. Kí ló dé tẹ̀ ní mọ́tò? Kí ló dé tẹ̀ máa ń darí náà? Kábíyèsí.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o, ibi tí network bá wà, gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń ṣe show ń bẹ̀, tí wọ́n ń gbé live ni mo ní kinní wọn lọ́wọ́. Ẹ má bínú pé àrólé bàbá tẹ́ntẹ́ ò lọ lénìí. Ẹni tí a máa gbé káàkiri àtúnránṣẹ́ lọ bìkan ni tó tún ní í ṣe pẹ̀lú ìrìn àjò Yorùbá Nation wa. Òun lẹ, excuse me, òun lẹ ṣe rí media àrólé bàbá tẹ́ntẹ́ lénìí. Ẹ má bínú sí wa, arán wọn níṣẹ́ tó ṣe pàtàkì náà ni. Ọba mi Èdùmàrè ajá ṣe àṣeyọrí. Ẹ ṣé, mo dúpẹ́ wọ̀ ẹ̀yin èèyàn mi. Ẹ máa bá mi share ètò yìí lógúnlógún, ẹ máa bá mi share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Oòduà gbè wá o. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ leléyìí o, live leléyìí tí mo gbé tí mo fún yín yìí o. Eléyìí ò ṣe pé báyọ̀ ó ti kọjá lọ o, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé o, live lẹ́ ń wò yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi.
Bàbá wa náà ń bẹ lórí ìkàlẹ̀ lẹ́yìn. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o. Gbogbo bẹ́ẹ̀ tẹ̀ ṣe fún wa Kòtónú, mo sọ fún un. Gbogbo àwọn ẹ̀mísì jẹ́ sẹ́ẹ̀dì lọ sí Kòtónú lọ́dọ̀ àwọn ọba, mo sọ fún un. Ìgbésẹ̀ táwọn olórí àná tó jẹ́ ààrẹ wa kan gbé àti bàbá Ayọ̀ Adébánjọ, mo sọ fún un. Meanwhile, ó jẹ́ èèyàn kan tó mọ̀ wípé ẹ̀ ń bẹ lórí ìtẹ́. Mi ò mọ̀ pé wọ́n ń bọ̀ lẹ́nìí. A kàn sọ̀rọ̀ lálẹ́ àná ni. Ó ní wọn mo ní nǹkan kan tó fẹ́ ṣe lẹ́nìí. Ó ní wọn ò bí ẹ dáa, ó gbọ́dọ̀ má dé fẹ́ lẹ́nìí. Àṣẹ ló pa mo fi débi. Kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Àdúgbò o, ọmọ yìí ti dé o, àtúbọ̀mọ̀ ọ̀fẹ́ wálé o. Òun ni o, olórí ọmọ ni, olú ọmọ ni. Bàbá, gbogbo tá a bá ti ṣe lánàá, ẹ bá wa jẹ́ kó bá nà lọ, ẹ mú wa bẹ́ẹ̀ ṣe mú wa mọ́ra. Odò àgbè yìí o. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Sínú àkín pẹ̀lú àbíkí lórúkọ yín, babaláwo ní ibi tá a lọ báyìí. Ọmọ bàbá, ẹ máa bọ̀ ń gbàgede, ẹ máa bọ̀ ní àkòjì.
Olólùfẹ́ mi Adéọlá Joshua, mo kí yín, ẹ káàbọ̀ o.
Mo kí Ọlọ́run bá tí ó láyé tó ní ọ̀run. Mo kí Ọlọ́run tó ní ẹ̀mí mi lọ́dọ̀ ẹ̀, torí pé Ọlọ́run bá òun lọ́ba tó ní ayé tó lọ́run, òun ló ní wá. Ohun tó jọ mí lójú jù ń bí lè ní pé mi ò sínú ẹni tí bàbá mi Ọọ̀nìrìṣà, olórí aládé gbogbo, èyí mọ̀ pé bàbá mi lè celebrate mi tó báyìí. Ó jẹ́ nǹkan tó mọ̀ kàn pé kí n dọ́dọ̀ bàbá mi, kémi àti bàbá ó ríra ní bàbá nìkan ká sọ̀rọ̀, kí n gbé bàbá mi ẹnu tí gbé fi kó sà àmọ́ fi gbolẹ̀ wájú sà. Èmi á máa bú ọba lẹ́yìn àwọn bàbá náà jókòó yìí. Àwọn bàbá mi pọ̀ bí tí a ti wà tipẹ́, tá a ti wà tipẹ́ gan, tí wọ́n wà tí wọ́n rọ̀gbà yí bàbá mi ká. Èyí á máa bọ́ ọba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì pípọ̀ ní baba ńlá bàbá ẹ̀dá kó déwájú ọba kó bọba wọn ò bí ẹ̀rí. Téèyàn bá dẹ́rẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbín mi lè ó ti fẹnu bó òòṣà tí mo lè ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bú òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ léwájú lẹ́yìn òòṣà ọbẹ̀ lẹ́yìn mi o. Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi mo fi gbolẹ̀ níwájú òòṣà. Tí ìbá ṣe pé bàbá mi fẹ́ràn mi, ó wá ní mo bọ̀ níbi àṣẹ òòṣà, àṣẹ Oòduà. Irú mi ò sí ẹni tó yẹ kó súnmọ́ bẹ̀ yẹn, ó yẹ kí n jìnnà síbẹ̀, torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà òríjìnà ni mí.
Kábíyèsí.
Èmi ní ìyá kan kì mí níbi ìsìn, orí mi ń wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn kó ní tàwọn bàbá mi báwo ó sè. Èmi ni wọ́n máa ń kì ní ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé bàbá mi lọ́gbà tó gbé fáláàfin. Orí adé ọmọ ládé ogun ọmọ ọ̀pọ̀lọpọ̀ sí mẹ́sìn àdúgbò orí adé àdúgbò ọlé ẹni láfi mú tí ológun ọmọ aládùúgbò mi ní.
Àṣírí tú o.
Àwọn bàbá ìyá mi tí wọ́n wà ń bí.
Àṣírí ti tú o.
Àwọn bàbá ìyá mi ti wà ní Ilé Ifẹ̀ yìí tí lè sọ iye ọdún. Àbúrò ìyá mi lẹ́nu tó jókòó yìí. Ìgbà tí mo dé mi ní 1985, mo dé sí Ìrẹ́dùnmí, mo jẹ ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bọ́dà mi. Àwọn fámìlì ìyá mi ni wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún Ọ̀ọ̀ni láti ọdún tó ti pẹ́, látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí. Àwọn ọ̀nà jókòó yìí. Bí mo ṣe rẹ́gbọ̀n, mo fẹ́ bú sẹ́kún. Ẹ̀gbọ́n nílé bàbá rẹ lọ́wọ́, mo ti ní ọwọ́ àti pẹ́ wá kí bàbá ẹ. Mo nígbà tí wọ́n wá wọ́ntẹ́ẹ̀dì mi, bàbá mi náà ní bá mi yanjú ẹ. Òun náà ló lé ẹni tí ó bá mú mi kó mú mi mọ́ Oòduà. Àwa ń ṣe ìjàngbara torí mo rí pé àwọn ẹ̀gbọ́n mi àtàwọn bàbá mi kan ń bínú, kì í dẹ̀ ṣe mi sẹ́mo pé ní táàrí Níjọ́ tí bá sọ tẹnu mi, ẹ mọ̀ pé kì í ṣe mi. Ẹni tí bá ń bínú sí mi, kó fi ọlá bàbá mi Oòduà kó dáríjì mí. Ọmọ ẹni ò ní, ẹ̀yin ọmọdé ò ní mórí jẹ, ẹ̀yin bàbá wa ní yóò yí lọ́wọ́, kò sí bó ti fẹ́ ṣe é. Tọmọdé bá wá pẹ̀kú tó dajẹ, tó pẹja, tó mú nǹkan ẹ̀ jẹ, níjọ́ bá pààrọ̀ gidigba, dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin. Bí àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀, mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à, bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà. So ó ti dé ọ̀dọ̀ Ọọ̀ni olórí aládé gbogbo wọn ní à, mo sàpọ́mẹ̀tì Ọ̀túnba ló fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá, Ọ̀túnba ló yẹ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí, Ọ̀túnba ló kó bá mi, kábíyèsí abárí Ọ̀túnba nù. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ̀ àtúmọ́dọ́ àtúnyẹ̀ ẹ ọjọ́ la fẹ́ nígbà ọ̀tún yìí tá a tún wá ṣe àṣẹ sí Wednesday. Ọlọ́run ló ní rí bàbá mi ní Ìjẹ̀rò. Bí mo ṣe fẹ́ jòrò nba ẹ̀sìn ẹ̀sìn bàbá, n bá rí bàbá mi ní bàbá, mò ń bọ̀ wọ́n bá ní ah, Wednesday wo? Mo ní àbọ̀mẹ́ wọ́n ní àti ṣẹ̀ṣẹ̀ tó ń yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè dandan ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Ẹ̀mí yóò gùn, ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n tọ́ funfun. Kì í ṣe mi, ọmọ Oòduà ni mí, ibi mo ti bí òdì. Ìgbà tí mo kọ́ débi, wọ́n pe bàbá mi ní bàbá Ìgbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀ torí mo ṣe tẹ̀gbẹ́ ń gbòho náà ni mo ṣe wá bàbá mo sáko ń gbó ńgbà mo bẹ eégún jà tí wọ́n ní mo wá tí wọ́n ti wá sùn, mo ń lálàrí eégún ni. Tí bá dijú báyìí, eégún mò ń rí. Bàbá bàbá mi sì lólórí eléégún, òun ni jíwá eléégún. Mo á lọ bá bàbá, bàbá sàǹsì, bàbá ní ẹ mo sọ fún ọ, kí ló ń bẹ eégún fún aláàlọ́dẹ jẹ́jẹ́ léégún lọ ọlọ́dà eégún sọ́kadà, kí ló wá fẹ́ ṣe sí yòó ilé gbìjà rẹ̀ tí bá gbìjà rẹ̀ mo dalẹ̀ àwọn ọmọlẹ́bí nìyẹn. Ẹ bàbá mi tó bí mi lọ́sà tó fẹ́ mọ̀ bí mi lọ́sà gbìjà mi n bá dé òun fẹ́. Bàbá mi sì mọ sọ pé tí n bá ti dé Ifẹ̀, kí n sọ pé mo ń lọ lé bàbá Ìgbòho. Ìdífẹ̀ rí, mo dé Ìbàdàn rí, ìdí kankan rí lẹ́yìn Ìgbòho. Mo wá ní 20 naira lọ́wọ́. Wọ́n wá ní wọ́n wọkọ̀ Ìbàdàn ní 30 naira. Mo bá dírẹ́fà sọ̀rọ̀ pé kó tẹ lóko lórí ẹ́ńjìn, ó ló wọn gba 10 naira. Ẹ kò burú, ó gbé mi dé Ìbàdàn. Nígbà mo dé Ìbàdàn, mo wá sọ fún dírẹ́fà pé ibi tí wọ́n ti ń wọkọ̀ ọ̀fẹ́ mo ń dé Ìbàdàn rí. Ó ní à, ó ní kí wọ́n já ẹrù tán. Ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. Ń gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní 20 naira, 10 naira lówó kù lápò. Mo bá bẹ̀ òun náà ní sẹ́ mo lè jókòó lórí ẹ́ńjìn kí àbá ebe náà mo bá dé bọ̀. Ẹni tó gbé mi láti bẹ̀, aláàánú lòun, ó fún mi ní tówẹ̀ tó fi kọ́rùn. Ó ní nígbà tẹ́ńjì yẹn ń jó mi ń dì, ó ní tẹ̀ síbẹ̀. Mo wá wọ fẹ̀ ní alẹ́, mo balẹ̀ sí, mo wá ní ẹ̀sà ilé bàbá Ìgbòho ni mò ń lọ. Ọ wá ní àwọn ògbó kan gbé ní Ìrẹ́bùnmi, èmi ò sì dé fẹ̀ rí. Ó mú mi lọ bá àwọn bọ̀dá bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé bẹ̀. Bàbá mo bá lé, bàbá ní ah, ọmọ ládùkú, ọmọ ládìkún. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé. Mo ní bàbá ẹ fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáná. Kí ló ṣe? Mo ní mo bẹ eégún jáde o, mi wàá rò sùn mọ́, àlákàlà ni eégún lé mi ní sáà. Bàbá ní òbòrò kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n fún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà, wọ́n ní farabalẹ̀ kí n sábà kẹjọ àbí bàbá mi ti wá kú ni? Wọ́n ní sàfarabalẹ̀, kò kú, ó yẹ fúnra mi sẹ́. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ohun tí ń ṣe mí, kó sí bẹ́rẹ̀ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè ni bàbá mi ó ti kó kò ń fẹ́, ó ti kó lọ ìráyè mọ̀ àbí tí ń jẹ́ ìráyè. Nígbà àbíjọ́ kejì, bàbá mú mi lọ bẹ̀, mo rí bàbá mi sójú, mo rojọ́, bàbá, mo ti jà pẹ̀lú eégún, wọ́n ti ń fi eégún lé nká nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti báwọn aládùúgbò ni ó sì bá wọn bàbá rẹ pé bàbá mi wọ́n lọ fẹ́ kàn bí mi, wọ́n jẹ́ nkú ayé o. Bí mo ṣe dèrò ìlú yìí nìyẹn. Mo wá bèrè ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wórówóró, èèyàn lè pa ẹ́ lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kẹ́ n parẹ́ lójijì. Ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Mi ò lè ro bàbá mi ni Ọmọ lè ṣẹ̀ bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣẹ̀ bàbá mi, ta ni mo fẹ́ ṣẹ̀? Nígbà tẹ ní àwọn ọba kan ń bẹ tí wọ́n ń fi ẹnu kun Oòduà, àwa ń bínú, ànídà àti bínú. Bàbá wa gan ò lè bínú torí pé òun ló lórí. Tí wọn ò bá fi ẹnu kùn kó fi popular, ṣé bàbá mi tí ọ̀jọba tí ọ̀dúrókọ̀ kankan ni wọ́n fẹnu kùn ni? Wọ́n fẹnu kùn Ọọ̀ni, Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wá túnlẹ̀ Yorùbá sí kó parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Tó di lálẹ́ àná, àwọn kan pè mí pé wọ́n ní mo wá fẹ́ wọ́n pa mí o. Mo wá pè Tọ́pẹ́, Tọ́pẹ́ ní ẹ̀ ń bọ̀ lé bàbá yín, wọ́n á pa yín. Bàbá ńlá bẹ́ẹ̀ ọpẹ́ ọpẹ́ ní bàbá ló ní kẹ́ ẹ máa bọ̀. Aṣọ yín ò gbọ́dọ̀ ya àtàwọn tó bá tẹ̀lé yín. Ilé bàbá yín lẹ̀ ń bọ̀, ẹ mọ̀ pẹ̀lẹ́ dé mọ Ọ̀túnba, Ọ̀túnba ní kí n get out, kí n tètè ṣe mọ́tò. Bàbá ń dóde mi, bàbá tó rí tèmi, bàbá ṣe dé. Omi rẹ̀ ń bọ́ lójú mi. Pé sọ yẹ kó jẹ́ pé irú mi, irú ọkàn ẹ̀ tèmi gan ni pé kí n kàn rí bàbá kó dẹ̀ kí n dẹ̀ máa lọ. Àṣé bàbá tó máa wá celebrate mi. Ah, kábíyèsí ẹ̀ ní parí láéláé. Gbogbo ní bá ṣe láyé ayé òní fi kún. Mistake tá a máa ń ṣe ni pé gbogbo fátà ń dá àwọn ọmọ Yorùbá ọgbà tàṣà tá à ń ṣe, á fi ìfẹ́ kún. Tá a bá fi ìfẹ́ kún, á tó bẹ́ẹ̀. Torí pé orírun wa ni. Orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń dáráǹkì wa. Èmi ni mo bù láyé. Níbo mo ṣé ní wàá sọ pé sìgáàmà ni mo ní àbí èbó àbí níbo mo fẹ́ lọ? Gbogbo ibi tí wọ́n lé mi sí, tí Fúlàní lé mi lọ, tí Buhari lé lọ, gbogbo ọba kan lè léyìí Yorùbá ní kò fi òun rè kò ní káàdì. Ipò tí bàbá wa yìí wà, àwọn tí wọ́n súnmọ́ bàbá gan wọn ò lè mọ bàbá. Àwọn rò pé ẹni tí wọ́n bínú pé tẹ bá ṣẹ̀ tí òun mọ̀ pé dandan ni ká ṣẹ̀ mú, torí bàbá wa ni àwọn ọmọ rẹ̀ máa ṣẹ̀ á máa rí fín. Ọba kan wá ń bẹ́ẹ̀ nìkan, òun fi bàbá popular, ẹ wá ń pariwo ẹ filẹ̀ tí ọba dákọ̀ bàbá ta lọ́mọ. Tí bá parọ́ tí mo fẹ́ sọ yìí, orírun wa ni mo wà yìí, ó bí mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó jọba kò sẹ́ni tó mọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa share ètò yìí lógúnlógún, ẹ máa bá wa share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bó ṣe ń lọ lẹ́ ń wò yìí. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, network yẹn ló fẹ́ ṣe bákan bẹ́ẹ̀ yẹn, ẹ ó tún máa padà wá. Ẹ máa bá mi share ètò yìí. Ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkú la gbà fáláàfin. Abẹ́ẹ̀ rí i pé àṣírí tú báyìí. Bàbá yìí fi ẹnu ara rẹ̀ sọ̀rọ̀ o. Ó ní adé aládìkún òun ni wọ́n gbà tí wọ́n gbé fún Aláàfin Ọ̀yọ́. Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ẹ̀yin olólùfẹ́ mi, àbẹ́ẹ̀ rí i pé oníyẹ bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, òní yẹ wọ́n, ó yẹ wọ́n, ó yẹ wọ́n gidi. Ẹja tó sáré ṣe pápápá ká tó lọ síbi tí network ti gbé dára. Ẹja tó sáré lọ síbi tí network ti máa tún gbé ṣẹnu re. Ẹja tó sáré lọ bẹ̀ pápápá, ẹja sáré lọ bẹ̀ pápápá. Network yẹn òun ló ń ṣojú bẹ́ẹ̀ yẹn. Network yẹn ò dáa, network yẹn ò dáa rárá, network yẹn ò dáa. Ẹ̀yin èèyàn mi, network yẹn ló ń ṣe bẹ́ẹ̀ yẹn. Network yẹn ló ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Network yẹn ni, ṣáà ṣe sùúrù, yóò bọ́ sójú ẹ̀.
Bàbá wa yìí wà, àwọn tí wọ́n súnmọ́ bàbá gan wọn ò lè mọ bàbá. Àwọn rò pé ẹni tí wọ́n bínú pé tẹ bá ṣẹ̀ tí òun mọ̀ pé dandan ni ká ṣẹ̀ mú, torí bàbá wa ni. Àwọn ọmọ rẹ̀ máa ṣẹ̀ á máa rí fín. Ọba kan wá ń bẹ́ẹ̀ nìkan, òun fi bàbá popular, ẹ wá ń pariwo ẹ filẹ̀ tí ọba dákọ̀ bàbá ta lọ́mọ. Tí bá parọ́ tí mo fẹ́ sọ yìí, orírun wa ni mo wà yìí, ó bí mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó jọba kò sẹ́ni tó mọ̀. Ìgbà tó.
Ẹ̀yin èèyàn mi, network yẹn ló fẹ́ ṣojú bẹ́ẹ̀ yẹn, network yẹn ló fẹ́ ṣojú bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà ṣe sùúrù díẹ̀, ẹ ṣe sùúrù díẹ̀. Network yẹn máa tó tún ṣẹnu re, ẹ ṣáà jẹ́ á ṣe sùúrù díẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Ẹ rí i pé òní yìí yẹ wá tó pọ̀, ẹ rí i pé ó yẹ wá tó pọ̀, ẹ rí i pé ó yẹ wá tó pọ̀. Olóyè ọmọ Adéyẹmọ, láàfin bàbá wa, Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. So adúpẹ́ lọ́wọ́ Elédùmarè torí pé èní yẹ wá pọ̀, èní yẹ wá pọ̀. Ó yẹ ẹjẹ́ padà lọ pápápá.
Ohun tó bá tó wá ń ṣẹlẹ̀ yìí yẹn, àfi kí n gbà mọ́ra. Orí tí Oòduà gbé wá ń tiẹ̀, ó gbé ọlá, ó gbé owó, gbé nǹkan rẹ̀ wá lóde ọ̀run ni. Ẹni tí ń bá ń wá ń bá forí gbárí ọ̀hún rẹ̀ lé mọ́ ni. Èyí tó kúkú fi sọ pé bàbá mi, mo fẹ́ jẹ́nu ọlá rẹ̀ láti táàpù níbẹ̀. So gbogbo ẹni tẹ́ bá rí pé ẹnìkan ọba kan àwọn ẹnìkan ń sọ̀rọ̀ bàbá wa, ẹ jẹ́ ká mójú ẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ bàbá yìí kọ́ káta ẹ̀rẹ̀ sí lára ká bù. Ṣé bàbá mi ni? Ẹ má bínú, àbí tara fẹ́, ṣé bàbá mi fẹ́ bú tẹ́ẹ̀bì ló kọ? Àbí mọ́ mi, bàbá wa President Bọ́lá Tinubu kọ́ lọ́jọ́ mi rè ogun. Ẹlòmíì ọlọ, ẹlòmíì sì ṣe ní nǹkan, bàbá sì ń jayé lọ. Ok, tẹ́ ẹ bá wá bú president, ṣé ìyá tèmi tí o gómìnà tí o kánsílọ̀ lẹ́ẹ̀ bá bú ẹ fi jẹ́ nǹkan? Gbogbo èèyàn máa fẹ́ wò pé ẹnìkan bú president. Eléyìí sọ pé ọba yẹn bú ọ ni, kí lorúkọ ọba yẹn náà? Bàbá yìí ó bú ọ ni, kí lorúkọ yẹn? Inú bàbá ò bàjẹ́ sí tọ́ pé wọ́n tó bá dé lọ́la àtọ́jú àyè wọ́n lè fẹ́ àwọn ọmọ mi ní ọlọ́jẹ́ mi gún bàbá ẹ̀ ní parẹ́ láéláé. Gbogbo tẹ bá ṣe láyé, ayé ò ní fi bí ẹni. Bàbá wa ní ọ̀sán kan gẹ̀rẹ́ gẹ̀rẹ́ lórúkọ tí à ń pè ọjọ́ òkùnkùn pípọ̀ lórúkọ tá à ń pè òru. Òun ló dífá fún Ọ̀rúnmìlà bàtí ń tì kọ́lé ọ̀run bọ̀ sí kọ́lé ayé. Ọ̀rúnmìlà ló jókòó yìí. Ọ̀rúnmìlà ní ilé ayé tí mò ń lọ yìí, ó ní màá ṣe gudugudu méje yaya mẹ́fà. Bọ́dẹ̀ ṣe délé ayé, ọbọ̀bìnrin àjẹsùn. Gbogbo ayé bá pariwo ẹni tá a fi sọ lórí Ọ̀rúnmìlà, kí ló dé? Ara igbọ́, ara ìfaraya, wọ́n mẹ́jọ ọ̀run sọ̀gun orógbó ogun orógbó ọlọ́jọ́ rẹ̀ sọ̀rúnmìlà olódogójì ọjọ́ ẹ̀ máa kó tiẹ̀ lọ torí ń mú wa látọ̀dẹ̀ ọ̀run nìyẹn. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe láyé, ayé ò ní fi bí láéláé. Ọmọ ẹjọ́ Ọ̀rúnmìlà wọn fi sun ogún obì ní ẹ, ọmọ ẹjọ́ Ọ̀rúnmìlà ní olódogójì oṣù ó nítorí níbi orí tó mú wá látòdì ọ̀run ẹ̀yìn ọmọ ni eégún lóde yẹn. Gbogbo ń tẹ́ bá ṣe láyé ò ní fi bí láéláé. Wọ́n mẹ́jọ sọ̀gun àtàgbọ̀gun àtàwọn ẹ̀ fi ẹ̀ mọ́ ni. Ó ní gbogbo ń tẹ́ bá wá yẹn, olódogójì ọdún kóhun tó ráyè tiẹ̀. Ó ń torí pé bàbá yín lọ́jẹ́. Gbogbo tẹ́ bá ṣe ayé òní fi bí torí pé ní bàbá wa. Wọ́n mú ẹ̀dùn sọ́jà àparò, àparò ní mo múra mo mú jẹ lòun àparò ké. Ó ní gbogbo ohun tí Ọ̀rúnmìlà bá ṣe tó bá tó ó ní gbogbo àrà yóò tọ́ da. Ó ní torí pé bàbá yín ni. Ó ní yóò mọ̀ múra, yóò mọ̀ mú jẹ. Kábíyèsí, gbogbo ohun tẹ́ bá ṣe láyé mọ̀ múra, mọ̀ mú jẹ. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́ ọkùnrin ní, ọba ní, ìjòyè ní, ọmọdé ní, àgbà ní, tó bá lọ́kọ̀ rẹ̀ tẹ́ gbégbá èlé ọmọ dùn mí lójú. Ẹ mọ̀ ní káàkiri ìtẹ́ ní ẹ kò tí ì tó. Ẹ ti ní ìyẹn wá látòdì ọ̀run. Ẹ gbé ilẹ̀ ìyẹn, ẹ gbé lọ bí 150 years sínú ayé. Ẹ wá gbé ìyẹn torí pé àjàgbá yìí, bàbá wa ní àjàgbá yìí ní ti àrá. Bí àrá bá jà tó bá pa kúkú tó pa á ní olúkòso ìbà bàbá ìbà yín lónìí. Mo sì bá yín bàbá, mo sì bá, mo sì bá. Gbogbo tí n bá ṣe, ẹ forí jì mí, ẹ dáríjì mí, ẹ̀yin lẹni mí, ẹ níbi tí ẹ tì mí sí. Mo ti ẹ̀rí pé ẹ ti dáríjì mí. Ìbáwọn bàbá mi ló tó kó wọ̀nyí, àwọn bàbá mi ló tó kó yìí. Torí tèmi, ẹ pa àwọn onílù, ẹ pe gbogbo èèyàn kan wá pọ́n mi lé àbá. Tí n bá tún wá ń sọ pé nǹkan kan mo fẹ́ parẹ́ nìyẹn, kọ́lọ́mọdé parẹ́ wájú yín. Èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀ ń bí, torí mo mú àwọn bàbá wa, bàbá Àjọjẹ Akọ́lá wà ń bí, ọmọ kábíyèsí ni wọ́n mọ bàbá mọ̀ dáadáa. Alájà Kúnyàrá láti London, àwọn náà láwọn fẹ́ sọ̀rọ̀ láti dúpẹ́, ń dúpẹ́ lọ́wọ́ bàbá, láti bá ń kí bàbá. Ohun tí mo bá wá, ẹ̀yin bàbá wa ní àìkí aláṣekù pé okú sẹ́. Bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí, ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ní mí, ọmọ Onírìṣà ní mí. Bàbá mi ní mo lọ lójú títì ìrà ẹ̀wọ̀n tó bá mú mi ń pariwo pé Ọ̀ọ̀ni ló ní òun wá o. So mọ ọmọ Yorùbá, ọmọdé ti sọ gbogbo àtijọ́ táwọn ti ń kéré pé mò ń lọ ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo.
Bí nǹkan kan bá ṣe mí, bàbá mi ní kẹ́ ẹ lọ bá ń pẹ́ kọ́ yẹn ju ẹ̀, mo ti ń lọ báyìí. Mo wá débí láyọ̀, mo sì mọ̀ pé ń padà sílé láyọ̀ tí mímì ò ní mi. Bàbá, gbogbo ọjọ́ tẹ bá jáde láyé, tẹ̀ ń jáde, tẹ̀ ń lọ, tẹ̀ ń bọ̀, ẹ̀ ní fẹsẹ̀ kọ láéláé. Ẹ mọ̀ níyì ni o. Wọ́n tẹ́ dì mí, ìyókù mi ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá ti déwájú yín kí n kúnlẹ̀ kí n mọ sọ pé wọ́n tẹ́ dì mí, ẹ̀yẹn ẹ̀ àkáǹtì mi ẹ̀ bá ń sí i, òòṣà tó lè sí rèé.
Kábíyèsí.
Nígbà mo dọ́dọ̀ bàbá wọn lọ́wọ́, ó ní sọ ti rí Ọ̀ọ̀ni. Mo ní nbẹ náà ní padà Ọ̀túnba ló fọṣẹ yí mi, nbà tí báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ ọ̀fàrọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ló tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ mi. Kábíyèsí ọ̀sádìí ọ̀sádìí. Èkejì, mo rí pé ẹ ṣe sọ mí kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní ẹ pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí n bá parọ́ kù mí, ọkọ lọ́mọ padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ olúkúlẹ̀. Mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi lé yẹn pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun fèrè? Wọ́n á tún jókòó, mo ní Oòduà mi àti màá dájọ́ jókòó yẹn. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da ẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé, torí òun ló bí wa, òun ló ní wa, ìgbà láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀yẹn jọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ṣáà ń gbádùn ètò yẹn bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ? Tó bá ti ń roll bẹ́ẹ̀ yẹn, network látọ̀hún wá ni. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ̀yin èèyàn mi. Tó bá ti ń roll bẹ́ẹ̀ yẹn, network yẹn ni. So ẹ jẹ́ á ṣe sùúrù díẹ̀, yóò tó padà wá. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ Oòduà gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Oòduà Republic, no going back. Oòduà Republic, no going back. So ẹ jẹ́ kí a ṣe sùúrù díẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Network yẹn ó dà pé ó tún ṣe bákan, ó tún ṣe bákan.
Ọ̀fàrọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ló tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ mi. Kábíyèsí ọ̀sádìí ọ̀sádìí.
Network yẹn ni o.
Èkejì, mo rí pé ẹ ṣe sọ mí kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní ẹ pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí n bá parọ́ kù mí, ọkọ lọ́mọ padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ olúkúlẹ̀. Mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi lé yẹn pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun fèrè? Wọ́n á tún jókòó, mo ní Oòduà mi àti màá dájọ́ jókòó yẹn. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da ẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé, torí òun ló bí wa, òun ló ní wa, ìgbà láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀yẹn jọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀.
Olóyè Sunday.
Ẹ̀yin èèyàn mi, bó tún ṣe ń lọ rèé o. Mo tún ní kí n tún switch sí ibi tí network tó ṣẹnu re. Àjọ gbádùn ètò yìí lónìí ni. Bó tún network yẹn fẹ́ bó kọ̀, àjọ gbádùn ẹ̀ ni. Ẹ farabalẹ̀, ẹ̀yin èèyàn mi, màá gbé yín débẹ̀ tán, màá gbé yín débẹ̀ tán yányán.
Níbi tí a dé yìí, kó tó di wípé bàbá wa Ọ̀nìrìṣà, bàbá ó sọ̀rọ̀ sí ntí olóyè Sunday Igboho sọ, bàbá wa Àtá, àwọn ni wọ́n máa ẹja sọ pé kábíyèsí o. Bàbá ẹ jókòó, wọ́n ti ń bọ̀.
Olórí aládé gbogbo ẹrù jẹjẹ ní gbogbo Nàìjíríà.
Kábíyèsí o, bàbá wa Ọ̀nìrìṣà, ọ̀rọ̀ èmi àti Sunday Igboho ó jọra díẹ̀.
Orúkọ èmi náà tí mo dúró síwájú yìí, ọmọ jagunjagun ni mí. Mi ò sì ní ọ̀rọ̀ fún ọba kankan rí láyé. Ṣùgbọ́n bàbá tó gbà mí lẹ́nu pé àgùntàn ló lọkùnrin yìí o, Ọlọ́run ló ràn. Nígbà tá a dẹ̀ ti jọ ń ṣe pọ̀, mo jẹ àǹfààní wọn púpọ̀. Ó wá ro tẹ́lẹ̀ pé àṣẹ ìfara mi ni mò ń sọ dànù. Bàbá yìí ní àfaradà púpọ̀ torí pé àwọn ọba bíi tèmi lẹ́kìtì wọn fi gbogbo ara fẹ́ràn, ṣùgbọ́n kò sí ẹ̀ka tá a lè ṣe sí i pé wọ́n gbà pé mo wà arrogant, mo ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò wá mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ̀ mi. Mo dẹ̀.
Ẹ̀yin èèyàn wa, network yẹn ni o. Network yẹn ló kọ̀ sí gbogbo go slow yẹn. Ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù díẹ̀. Network yẹn ò ṣẹnu rí rárá. Network yẹn ò ṣẹnu rí, ẹ̀yin olólùfẹ́ mi.
Wọ́n fi gbogbo ara fẹ́ràn, ṣùgbọ́n kò sí ẹ̀ka tá a lè ṣe sí i pé wọ́n gbà pé mo wà arrogant, mo ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò wá mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ̀ mi. Mo dẹ̀ rí pé bàbá ilé yìí, despite the fact pé mo ti plug fúdù àwọn ènìyàn rẹ̀ tí wọ́n dẹ̀ ti wá sọ fún pé bí eléyìí ni mo sọ, Gómìnà Fáyẹmí wá tẹ̀lé bírélé òun rán mi wá sọ́dọ̀ bàbá. Èmi ti gbà pé ààfin ibi tí mo ń lọ yìí, bàbá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, fine. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, bẹ́ẹ̀ ló kù ní kéèmì òun bọ̀ bọ̀. Ẹgbẹ́ tó bá dé ṣẹlẹ̀ lọ́wọ́ Fáyẹmí làwọn ará ẹgbẹ́ mi òun tó lọ bọ́ torí mo ti sọ fún bọ́ọ̀lù ló rán mi níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo dé bí, ọ̀rọ̀ tútù tí bàbá ẹ̀ bá mi sọ, mo ronú kò mí pé kì í ṣe bàbá yẹn nìyí. Àmọ́ tún wọ̀ wọ́n dáadáa, ó lọ náà máa dá.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Báyìí a lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí Arágbìjí tilẹ̀ Ìrágbìjí. Ẹ jọ̀ọ́, mo ti sọ̀rọ̀ fún yín bọ̀dá o, wọ́n ní máa bọ̀ tó tí mo máa bọ̀. Ẹ̀ ó tán, ó tán, ẹni sùúrù.
Ó kí kábíyèsí wa, olórí aládé gbogbo, ìgbìnà bí àti àkún Ọ̀jájá Ó fìdí ọ̀tẹ̀ ó fi jálẹ̀. Kábíyèsí, ó kí gbogbo kábíyèsí tó wà ń kalẹ̀. Nǹkan táwa wá fún, ó sì kí gbogbo àwọn olóyè. Mo kí olóyè Sunday Igboho Òòṣà, mo kí ẹ púpọ̀. Ó tó jọ́ mẹ́ta tá a ti mara. Inú mi dùn yìí pé àwa kọsẹ̀ bá ètò tí ó ń wáyé lénìí. Ẹ jókòó. Àwa kí kábíyèsí ni, àwa bá wọn yọ̀, àwa bá wọn dúpẹ́, torí pé ẹ tó bá lórí òun náà lórí fọ́. Barrister ó ní ẹni lórí lórí fọ́.
Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ network ni, network yẹn ni ẹni bí èmi náà.
Ẹni tí ò bá lórí, orí kankan ò lè fọ́.
Ẹ ṣáà lè make sure pé gbogbo wa.
Ó jọ nǹkan tí kábíyèsí àtàtì ayédè tí wọ́n sọ nípa kábíyèsí. Àkìtàn ni wọ́n. Kódà nígbà tí mo wọnú ààfin, èmi àti àwọn ọba tí a jọ wá, tá a rí òbítíbitì èèyàn tí mo sì máa ń nínú ìṣesí yín, ẹ fi ìjẹ́ adarí rere ẹ fi hàn ní gbogbo ìgbà. Ẹ á máa ṣẹ̀yìn, tá a bá ṣẹ̀yìn tá a látúnṣe, ẹ sì máa foríjì wá náà ní ẹ máa mójú kúrò. Ọlọ́run ní wo láì fi ẹ̀yìn náà. Èyíkéyìí tí ọmọ wa Sunday Ìgbòho tó bá ti ṣe, ó ti wá bí ó ti bẹ̀bẹ̀. Àwa náà darapọ̀ mọ́ kábíyèsí Àtá àti gbogbo àwọn ọba yòókù láti bá bẹ̀bẹ̀. A sì nígbàgbọ́ wípé yóò tàn ní ọkàn ẹ kúkú dìyàn ọkàn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá mú àwọn béèrè míì wá, torí pé ó kù ní ìbọn ró. Ó ní ọ̀rọ̀ wanted, Ọlọ́run mú kúrò nínú ọ̀rọ̀ òun. Kábíyèsí, mo mọ̀ kó kéré nínú nǹkan tí Ọlọ́run lóyìn fún láti bá ṣe, torí pé tí ó bá wà lálàáfíà tó free, yóò tiẹ̀ jẹ́ ẹ̀rù, yóò jẹ́ ẹ̀rù, ọ̀rẹ́ ẹ̀rù Sunday Igboho ni. Bá àti ẹ̀mú jáde nínú ilé pé Sunday máa wà nínú ilé, ẹ̀rù ó máa ba ẹnikẹ́ni láti kọlù wá. Wọ́n mọ̀ yìí pé bí dàda wa ò tiẹ̀ lè jà, àá náà ní àbúrò tá a gbójúlé. Ọlọ́run wa ní jẹ́ kó ṣiṣẹ́ nínú ọ̀rọ̀, torí ẹ tó máa ń sọ̀rọ̀ dáadáa ni. Ọ̀rọ̀ pọ̀ gan ni Sunday nínú sísọ. Ọlọ́run ní jẹ́ òṣìṣọ́ nínú wàhù, ọ̀ní sí wàhù, ọ̀ní sílẹ̀tẹ̀. Ọlọ́run jò dáa fún ọ̀kàlẹ̀. Kábíyèsí, ó tún wá sọ̀rọ̀ nípa ìkan, òun náà ni wípé kí á fún ní iṣẹ́ ṣe, kó mọ̀ jẹ́ wípé wọ́n bá làákàyè tó fún ní òun kàn máa dàlù náà ni. Ẹnu àgbà ní obì tí gbó. Kábíyèsí ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, mo mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó complex díẹ̀ ni, tó jẹ́ pé bí gúgúrú ìlú kan ni, tó bá ti yan àfikún ọmọ súfèé, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ pé ó ti jẹ gbogbo ẹ̀ tán. Mo mọ̀ pé làákàyè tọ́lọ̀ fún kábíyèsí ó kún, ó sì sẹ́lẹ̀. Kọ́dà bí wọ́n ṣe rí gbogbo ìrìn àjò tó làálẹ̀ yìí, ó yé wọn ju àwa lọ. Ọlọ́run sì máa kọ́ wọn máa ṣe. Ní orúkọ àwa tí a kọsẹ̀ bá ètò yìí, akíkábíyèsí, a ṣe tiwa nígbà tó bá yá, nígbà tí ètò yìí bá forí tì.
Nígbàgbọ́ pé àforíjì tá a tọrọ lórúkọ ọmọ wa Sunday tó tún jẹ́ ọmọ kábíyèsí wa, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, àforíjì náà Ọlọ́run ó jẹ́ kí bàbá ó fún wa, tí àwọn nǹkan tó tún so mọ́ tí wọ́n tún bá wa ṣe, tí inú wa ó dùn, tára wa ó yá, tọ́kàn wa ó balẹ̀, táwọn gbígbé àìléwu yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣe kábíyèsí.
Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. Ìwọ náà wo ẹni tó jókòó tì ní bàbá dáadáa. Ní báyìí, bàbá wa kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́. Nta wa fẹ́ gbọ́ la lọ́bẹ̀ yìí, ẹ má rọ̀ kankan, kò sí wàsíwísù kankan. Ẹ bá sọ fáwọn èèyàn tó wà ní àkòrí ta, ẹ jẹ́ kó dákẹ́.